Gbogbo ohun tí à ń fa nílẹ̀ Yorùbá yóò tó ń ta fa àlìjánná ẹnìkan ò dídẹ nìkan lọ́wọ́. Wàláhi làzim, àlìjánná tàfà tí ń ṣe wáàsí tọ́lọ́run àti tànẹ́bì fún ọ yọ wọ tiẹ̀ bọ́ bá ṣiṣẹ́ àlìjánná ò lè di lọ́wọ́. Ọgbọ́ ọ̀gbọ́ kọ́dọ̀ ẹlòmíín rò pé kó wọn gbọ́ wáàsí òun ṣe fífọ̀ fáfá àti ń bá òun sọ̀rọ̀ Ọlọ́run ni. Kálà, kò rí bẹ́ẹ̀. Àní ká papọ̀ ń bí kíni níbi oríire, ká papọ̀ níbi ọ̀nà àlìjánná. Àlìjánná Ọlọ́run, Olúwa ròyìn rẹ̀ pé ọ̀fẹ́ tó sánmà àti kíni àti ilẹ̀. Òun là ń kìlọ̀ fún gbogbo ẹni tí ń lé àwọn èèyàn kó ń di tọ́lọ́run náà pẹ̀lú ọ̀rọ̀ tó le, pẹ̀lú ìwà tó le, bí ìgbà téèyàn ń pé ẹ mẹ́jà àwọn èèyàn pọ́n dídí ní yóò kọ́ mọ́ wàá kún àlìjánná kún. Ẹ gba àwọn èèyàn láyè sọ̀rọ̀ Ọlọ́run lọ́nà tí ó yé wọn, lọ́nà tí ó rọrùn. Ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izati al hasana wajadilhum billati hiya ahsan. Kọ́dà ẹni ọba fẹ́ yàrá gidi náà, Ọlọ́run níbẹ̀ bàbá wọn jìyàn náà, ẹ jìyàn lọ́nà kíni, lọ́nà tó dáa. Hadhihi hiya da'wa, èyí tí ń jẹ́ dáwà tà nábì nù. Ọlọ́mọsáàjọ rọrùn fẹ́mi àtẹ̀yìn o.